Láfi olùjọba wọ́n ní a mọ̀ sí fídíò. Professor Khidir àfáwà ni wọ́n jẹ́, ọmọ wo ní mí, ọmọ wó làwọn náà, kò sí tí ó ṣẹlẹ̀, àjọ ní wo ní ẹgbàgbé òsì. Professor Khidir wọ́n ní yàn wọ́n kí wọ́n kọ pé ọ̀rọ̀ báyìí yóò ẹn tó sọ̀rọ̀ yẹn, ó ní ẹnu ló bí òun, káforíjì òun. Ǹjẹ́ ní ẹjá sí fídíò rẹ̀ kán rí kọ́mọ̀ fi bí wàhálà akọ̀ níwò. A ní no, a ní no, a ní no, ọ̀gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. A ní kún, a ní àgbọ́dọ̀ sí fídíò rẹ̀ jáde. Bàbá wa sí ilẹ̀ Yorùbá, afáwà Khidir tó jẹ́ àmì ìtàwùn lọ́sùn ọmọ ìjòkó jọ náà, gbogbo wa la jókòó pé kí ló lè lálàáfíà, kọ́mọ̀ fi sí wàhálà, kọ́mọ̀ fi sí fìtínà. Ọ̀rọ̀ tí ó wáyé lẹ́yìn yẹ, bàbá wa sí ilẹ̀ Yorùbá ó tún bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọkọ̀ ọ̀rọ̀ míì. Àwa dá nítorí pé àjọ máa wo ni báwa ṣe wáyé níwò ta wà nígbò kí lọ mọ́ dàrú. Ọjọ́ kìíní àfisílé, ọjọ́ kejì àfisílé, ọjọ́ kẹta àfisílé, ọjọ́ kẹrin àfisílé, ọjọ́ karùn-ún àfisílé, ọjọ́ kẹfà, ọjọ́ keje, ọjọ́ kẹjọ, ọjọ́ kẹsàn-án, ọjọ́ kẹwàá kọ́ dáa. Aná Muhammad, ṣé Islam ta gbé lọ́wọ́ yìí, ṣé a ti kọjá aná Muhammad ni? Wọ́n ní asúlì mùsùlùmá ti yawm al-qiyama. Anábì ní ààbò ìṣíṣe òkun lọ́jọ́jọ́ gbẹ̀dẹ̀ al-qiyama. Ọmọ kan wá yánu gbàgà pé Sheikh Adam lọ sí Cairo, wọ́n dá wọn padà. Kí n ti tiẹ̀ lórí mímbàrí bọ́ọ̀ bá ní màmá gbé fẹ́lú ní kọmọ́ sí ó túbà lọ. Gbogbo owó àsọ̀rọ̀ sí yẹ kárẹ́ nìkan ní ilé àmì kọ́ dáhùn pé àìsọkù sínú ilé àwọn àfá àgbàlagbà. Kárẹ́ nìkan nílé kébòmí náà káràfà wò pé nínú o, ẹjá máa buyì fáwọn aṣíwájú wa, ẹjá máa buyì fáwọn ọ̀gá wa, ẹjá máa sàpọ́nlé fáwọn tó bá jù wà lọ ní Ìsìlámù. Ẹnìkan òwí kẹ́lìmọ̀ kan ní wò àbà ẹni ọ̀rọ̀ wá jẹmọ́ wá fèsì. Mọ̀lánà Habibullah Adam Al-Ilori, ọ̀gá ti wá ní àfáà wa ní kílẹ̀bẹ̀sẹ̀lẹ̀ gbogbo tó kálùkún ní wo yẹ ẹn àbíbù ẹlẹ́rìí ìgbó ọmọ ní kéríkà ní ó kálùkún èpè tẹ́ ń sẹ́ yẹ kò kọjá ibi tẹ́ ti sẹ́. Ìgbà tó mọ́ tí wá ń hùwà tó ń sọ̀rọ̀ jáde lẹ́nu ìwò kílásílẹ̀ lórí. Ànábì ní asúlẹ̀ mùsùlùmá tí yawmal kìyàmà, àbòsí ṣíṣe òkun lọ́jẹ́jọ́ gbé àlìkìyàmà. Bàbá amúdúrú Markaz náà wọ́n ti wá bínú kọjá àlà, wọ́n jẹ́ kí wọ́n sọ wípé kán sọ̀pọ̀ ọ̀rọ̀ sí wò wọ́n wọ́n pé ọmọ tó búṣẹ́ ara mọ̀ yẹn táwọn bá ní káwọn fún lésì, wọ́n ní bàbá rẹ̀, wọ́n ní kápẹ́ntà ni bàbá rẹ̀ ológo, bàbá rẹ̀ ológo. Ṣé tí mo sì wá fẹ́ fún yẹn lésì, ṣerú ọmọ aláyà tìpolo tìpolo wọ́n wà fún lésì? Ọyọnu gbàgbà pé Sheikh Adam wọn lọ Cairo, Alhamdulillah, wọn gbà wọn, àwọn mọ̀ta wọn lọ gbà wọn. Tá ni wọ́n? Gbogbo èèyàn Amẹ́ríkà tẹwà ní wò tẹ́ bá sọ̀rọ̀ alábòsí ni Ọlọ́run bí wọ́n sọ pé sùkútù lakum àṣà ìlàmà bá ṣe dá níta sọ̀rọ̀ yìí torí kílà dákẹ́ sí ṣe torí ikú. Èyí tọ́lọ́run bá ṣe iní ṣe, èyí tọ́lọ́run bá ṣe kò sẹ́ni tó lè ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wa wá dáálé nínú àdìsí Rabbani, Olúwa ní inni haramtu lè janna, Olúwa ní inni haramtu sulma ala nafsi, mo sì àbòsí ṣíṣe léèwọ̀ fún ara mi, èmi Ọlọ́run bá tí mo ní ìní sàbòsí, waja'altuhu bainakum muharrama, mo wá sílé wọ̀fẹ́ iná ẹ̀yin náà mọ́ sàbòsí. Ọmọdé tí ń bẹ̀ ń wò, àgbà ń bẹ̀ ń wò, ọmọ kan nílùú wò ọdún lórí mímbàrí, ó tó di pé wọ́n jà sí mufti, àìṣe mufti, kí ló dé àwa àwò, kí ló dé, ẹ má jà sàbòsí. Kálá bá tètè bọ́mọ wa sọ̀rọ̀ pé àyè máa sọ báwọn táwa ń dálé ẹ̀ta sí fídíò rẹ̀ pé tó ṣe ọ̀dá àyè máa búlé àwọn àgbàlagbà fà ibi tọ́rọ̀ ìdí kọ̀bá tí mọ̀ débẹ̀ àwọn nǹkankan. Bàbá mudiru Markaz Habibullah Adam, bàbá ti wá ní ìtẹ́ rí ẹwí, ẹnìkan dàjálù ní wọ́n dàjálù ní bàbá rẹ̀, ẹnìkan ní ìmọ̀ Markaz, ìmọ̀ tọ́gì ní ìmọ̀ àbòsí ní ìmọ̀ tí náà wo adáàlì náà ni ó ti yé. A sì jókòó kálàfẹ́ olè bàjọba gbogbo tó kálùkù nǹkan lọ́nà là ń tẹ̀lé. Ẹnìkan ní ẹni bàbá rẹ̀ sí Ádámù ọ̀gbá ẹ tí ń sọ ẹ̀ntẹ́ pé nákìrà ní gbogbo wà sẹ́ǹsì níwò tí ọkọ̀jọ́ odò rí ìwọ̀n wèrè. Wọ́n dá bàbá yín mọ́ tó dẹ́yìn náà mọ́lẹ̀, ẹwà yanú lẹ̀bẹ̀ ẹsẹ̀ ẹ̀rọ ẹwà sọ̀rọ̀. Bàbá dòde ẹ̀tùmọ̀ yẹn tó ẹ̀kẹ́ máa yìn. Olúwa ní inni haramtu sulma ala nafsi, èmi Ọlọ́run bá tí mo ní mo ṣe ààbò ṣíṣe léèwọ̀ fún ara mi, waja'altuhu bainakum muharrama.
Mo wá sílé ọ̀fẹ́ yìí náà pé ẹ má ṣàbòsí fúnra yín. Ẹni tó dá wàhálà ilẹ̀ lọ́mọ eléré ibú tó ta sílé Sheikh Adam. Gbogbo wo táwa náà jẹ́ kanú ọmọ wo, ọ̀rọ̀ tí bàbá Mudiru Markaz sọ nípa àwò, nípa àbá àwọn àfáà wà nílé àmì ó dùn wá. Kò yẹ kí àwọn sọ̀rọ̀ tó bẹ́yẹ, ṣùgbọ́n ọ̀rọ̀ tí bàbá sọ, àwa la fà á, àwa la bímọ tí ò ní làákà ìtọ́ gbọ́ ọ̀rọ̀ sọ. Oyè mufti sí wá dá wàhálà lẹ̀. Mufti, kí ni sọ mufti? Agbẹnusọ àwọn àfá wọn, àwọn kìlẹ̀ máa èèyàn gbẹ̀yàn Markaz sùkútù lakum àṣà ìlà máa ń gbẹ̀dá tẹ́tẹ́ sọ̀rọ̀ tí kẹ́yàn bá kú. Asàlùláì kú, sálùsù yìí kú, ẹ̀yin náà wà dáalé ẹ̀yà náà lẹ̀ torí kí wọ́n lè bá fún ní owó Saudi, torí kí wọ́n lè bá fún sàrà. Gbogbo èèyàn Mẹ́kà tẹ́ lọ tọrọ bára ẹ̀ ní seríire lọ́dọ̀ àwọn èèyàn yìí, ọmọ àlè ní. Ọ̀rọ̀ tí bàbá Mudiru Markaz sọ ó dùn wá pé bàbá Mudiru Markaz wọ́n ta sílé àmì, kò tẹ́ wa lọ́rùn. Wọ́n yà sọ́dọ̀ bàbá mi olùkọ́ àgbà, kò tẹ́ wa lọ́rùn. Mo wá kí bàbá mi àfáà wa tí wọ́n jẹ́ mùdírù ilé àmì, bàbá wa dáadáa ni. Wọ́n ṣe fídíò kan lánàá, wọ́n sọ̀rọ̀. Bàbá wa mùdírù ilé àmì, kò ní bàjẹ́ fún yín o. Aláàjì wa Dàúrù, bàbá wa mùdírù ilé àmì, kò ní dàrú fún yín, ẹ̀mí yóò gùn o. Bàbá náà sọ̀rọ̀ bọ́rọ̀ sí dùn wọ́n sí. Wọ́n ní, ah, bàbá wa Àbíbù Adam Al-Ilori, ààrẹ tí nǹkan bá ńlá yẹun. Ah, wọ́n ní ẹbí mùdírù Sàkọ́fí lèrè ní wò ó, àjọ wà ní àjọ ń ṣọ̀kan ní Èkó ọ̀dà bí Ọ̀yọ́, Èkó ọ̀dà bí Ọ̀ṣun, ṣé wà gbígbẹ́ sọ́pọ̀. Wọ́n ní ẹ tọrọ àsàfù láì ẹwọ̀ tí bàbá yẹn sọ. Ọmọ aládàradà, ọmọ òsì kan tó náà wá wá Markaz rí ọwá ní ẹnìkan bú àwọn àfá àwọn níwò, ọyá ẹja ahó lẹ́gbàá aláyà tìpolo tìpolo tí ń sọ̀kò sínú ilé Sheikh Adam. Ìgbà tí wọ́n gbọ́ alábòsí, alábòsí ni ọ, alábòsí ni ọ, alára gbígbẹ ni ọ, alábòsí orí síósíó bí àjẹtọ́ bọ́nú omi, èsì kí ni wọ́n fọ̀lẹ̀ ọmọ àlè. Ẹnìkan sọ̀rọ̀ bẹ́yẹn, ẹ̀ fèsìlé, ẹ wá ń ṣe dáwà, ẹ̀ ń ṣe wáàsí lórí àbòsí, ẹ̀ ń ṣe ṣẹ̀ríà lórí àbòsí, ẹlẹ́hun ṣe sí Ọlọ́run lórí àbòsí, ẹlẹ́dálẹ́kẹ́lẹ̀ lórí àbòsí, ẹlẹ́hun lo ṣáráfù nílùú wo lórí àbòsí. Olúwa sì ní inni haramtu sílmù ala nafsi, èmi Ọlọ́run fún ara mi gan yìí mo ṣàbòsí léèwọ̀, waja'altuhu bainakum muharrama, mo wá sọ fún ọmọ wá sí léèwọ̀ fún yín pé ẹ̀yin náà gbọ́dọ̀ búra yín sí, pé kẹ́yìn náà mo ṣàbòsí fúnra yín. Bàbá wa Habibullah Adam tí wọ́n sọ̀rọ̀ yẹ, gbogbo ọmọ àtọ́ wà ní Ìwó àṣègbésẹ̀ àwọn afáwà lọ sí Èkó. Bàbá wa ẹ̀dàpọ̀ ìbá ní mọ́rọ̀ kù nínú ọ̀rọ̀ tẹ́sọ yìí kí aláfẹ́ olùjọba nílò Ìwó. Bàbá Amidi bàbá Mudiru Markaz, ẹ̀dàpọ̀ ìbá ní mọ́nu kù ní ọ̀rọ̀ yìí torí kí ni kí ìlú wó lè bá wà ní àlàáfíà. Ilé àmì, ilé àlùbáríkà ni o. Ilé àmì ò ní bàjẹ́ o, ilé kí àmì ò ní dàrú o. Fáàrí gbogbo wa níwò nílé kí àmì o. Ọ̀rọ̀ tí bàbá Mudiru sọ pé ta ni báyìí níwò, ó dùn wá, ọmọ àwọn ni wá, ó dùn wá, ọmọ Markaz ni wá. A sọ̀rọ̀ tó pọ̀, kódà ọba àlọ́rin ti dá sọ̀rọ̀ yìí pé bàbá Mudiru Markaz kán bá ní dáa lórí ọ̀rọ̀ yìí. Afọlọ́ǹbẹ̀ wọn, wọ́n wá bí i pé irúgbà tó mọ yín sọ báyìí, pákẹ́lẹ̀ yìí náà kó ń bẹ̀. À ń sẹ́tù ọ̀rọ̀ yẹn, ó kálukú wá ń sọ̀rọ̀ jáde, àbí láì yẹn ẹlọ́hó lẹ́gba, àbí wọ́n hà bíbù lẹ́gba. Ìmọ̀ ṣe Ádámà, ìmọ̀ Ṣètánì ni àwọn kan bùkù ṣe, wọ́n ní sí Ádámà tí àti sí Ádámà ṣe, wọ́n ní àdàkọ ni mélòó bàbá ti yín dàkọ àwọn àdìdìrìn ẹ sáà wọ́n béèrè ọ̀rọ̀ ni ẹni sí Ádámà dà tí àkọ, mélòó ni bàbá ti yín dàkọ? Bàbá wa Mùdírù Àmì, bàbá wa Mùdírù lè kí àmì wa nílùú Ìwó, bàbá wa Aláàjì wa Dawood, ẹ̀ ní ṣubú ara òní ní ẹ̀ ní mọ̀nìlá, bàbá dáadáa níyẹn o. Fídíò tí wọ́n ṣe yẹn, wọ́n mọ̀ mára pé ọ̀rọ̀ yẹn le, àmọ́ wọ́n wò pé Sábàrà Saka Brahman ká ní bá ń bẹ láyé báyìí tọ́rọ̀ bá ṣẹlẹ̀, ipò kí ni bàbá yìí wà? Àwọn wà láwọn ọmọ bàbá alẹ́ ajíkọ́ mọ́ ni. Àkọ́kọ́ alága sọ̀kan lẹ̀ wò tí èsì alága lórí ìjọ, alága tòní fún sọ̀kan wò ìjọ ní ṣeré lórí gbogbo ẹnu mọ́ ewu dákọ̀ mi, orúkọ mi ni Yakubu gan oṣù ọmọ lè dé òníwò, kò sí ní tí ó ṣẹlẹ̀. Bàbá yìí nìkan, bàbá sí àbàsákà Brahman nìkan alága sọ̀kan tààtì nìní wò tó dúró lórí pé kò dúró tìjọ. Bàbá mi ilé àmì mùdírù àmì wà rò pé àà kò yẹ kí Abára wájà wọ́n dẹ̀ sí fídíò, kódà mẹ́fà ní àjókòó ń bẹ̀. Wọ́n ní àbúrò àmùjú ọ̀tẹ́ sọ ipọ̀ o, ó dùn wá o, ẹ tọrọ àforíjìn o, ààrí tí ọ̀rọ̀ bá láti bẹ̀yẹn o, àwọn ètò yẹn o, àwọn ibà yẹn já o. Ẹ wo bàbá mi lé àmì lágbára ọlọ́mùdírò àmì kò ní bàjẹ́ fún yín o, bàbá dáadáa ni. Gbogbo ẹ̀yin asukúngbòye tẹ́ wà níwò, ẹ̀yin asukúngbòye tẹ́ wà nílùú Ìwó, ẹ má da ọ̀rọ̀ ẹ̀kọ́ mọ́lé àmì. Ẹ̀yin bá fẹ́ fèsì mọ́ríkà sí fèsì mọ́ríkà tààrà, àwọn gán wà nílé. Ẹ má ilé àmì, ilé àlùbáríkà ni ilé àmì, ilé gidi, ilé oríire ni. Gbogbo tí mo ti wá sí mọ bẹ abẹ gbogbo ẹni tọ́jọ́ mọ́ ilé àmì, ẹ dákun, àfi Ọlọ́run bẹ̀ yín, àfi àlùbáríkà ní Muhammadu bẹ̀ yín. Ìlú wa yìí, Ìwó kò ní bàjẹ́. Àjọṣepọ̀ tí ń bẹ láàrin bàbá wa Sheikh Abdulrasaq Abdulrahman, àkọ́kọ́ alága àsọ̀kan mùsùlùmí ilẹ̀ Ìwó àtàgbègbè ẹ̀, tí ń bẹ ńgbà tí ń bẹ láyé, àwọn ọmọ wọn yẹn filẹ̀. So ẹ̀sì rí bá ṣe rí, a fi bẹ bàbá wa nulẹ̀ àmì, ẹ má bínú, ọ̀rọ̀ yẹn ọ̀pọ̀, ṣùgbọ́n tó pilẹ̀ ọ̀rọ̀ yẹn náà ni alábòsí ọmọ tí kàn wá kó wọ́n hàn mufuti à ń jà sí mufuti, mufuti ilẹ̀ àníbi tẹ́lẹ̀ mi ìyàwó èdè tí wọ́n bá ní mufuti, tẹ́yẹ̀ bá tí fi ilẹ̀ yóò bá kún kò ní tẹ́ lọ́rùn, tí wọ́n bá ní wàsírí, tẹ́yẹ̀ bá tí ní tilẹ̀ yóò bá kò ní tẹ́ lọ́rùn. Ajẹ mufti ilẹ̀ yóò bá nílùú Ìwó, ajẹ wàsírí ilẹ̀ yóò bá nílùú Ìwó. Àbà ọmọ wo ni mí, ó yé wa, ó yé wa, bọ́bá dáa bí ọba dáa, ó kù wá ọkọ̀ Ọlọ́run. Ọlọ́run wá sọ fún àná Muhammad sallallahu alaihi wasallam wípé ìtakù fitna, Olúwa ní ẹ bẹ̀rù wàhálà, ìtakù fitnatan, ẹ̀páyà wàhálà, la tusibanna allazina zalamu minkum khassa. Tí wàhálà bá dé, ẹni tó máa ń pa wàhálà yóò jẹ́ ń bẹ̀, ẹni tí ó máa ń pa rẹ̀ yóò jẹ́ ń bẹ̀. Ìní bàbá wa níjọ́ tá a gbọ́ pé bàbá Mudiru Markaz Sheikh Habibullah ọ̀gá wa àfáà wa tí wọ́n sọ̀rọ̀ palẹ̀ àmì yẹn, ó dùn wá. Ah, wallahi al-azim, ó kàwàlá pé àbà bàbá ọba ti jẹ́ kọ́rọ̀ dé bíbà yìí, ṣùgbọ́n gbogbo wa níwò yìí, ẹ̀dá kò torí Ọlọ́run, ṣẹ̀rí àtàlà ń ṣe ẹjá yọ àbòsípò níbẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń jáde àyíkù yẹn ṣẹ́rí ìṣòro owó yìí, oṣù 3 náà lè má fi pààrà tí ọ̀dà. Ẹ má jẹ́ akanra ìtàmájé. Ọmọ tó wá dá wàhálà alẹ̀, mo wá fẹ́ sọ fún ọ pé àná Muhammad sallallahu alaihi wasallam, anábì ní albadihu aslamu, ẹn tó bá bẹ̀rẹ̀ wàhálà òǹgàn alábùsí. Ìwọ tó kọ́kọ́ tako lé sí àdámà, ìwọ lórí ibú ọmọ, lórí ibú ọmọ ní ọ́ bọ́ọ̀ bá rẹ̀ tí ó wì fún ọ, àgbákò ní ọ́ wà lẹ́yìn ìwọ gangan. Ọ̀rọ̀ sí bàbá mi lẹ́yìn sọ pé ká tọ́ kí bàbá Mudiru Markaz Sheikh Habibullah ọ̀gá wa kọ́ máa tọrọ foríjìn. Ìwọ ọmọ aláyà ti pòlò sí pòlò tí wọ́n náà lárùn gbàgà sílé sí àdámà, ìwọ náà lọ máa tọrọ foríjìn. Ó sì ní ìgbéraga pọ̀ jù. Wal kibru yahu rabbana sifatun bihi, èmi mo tó báyìí, èmi mo dì báyìí, Ọlọ́run nìkan ló ní ìgbéraga. Makhsusatun, ìgbéraga Ọlọ́run nìkan ló lè ṣe bẹ́ẹ̀. Ìwọ ọmọ tí wá wọlé onílé, ó ń takò bànújẹ́ bẹ́ẹ̀. Gbogbo owó àwọn sọ̀rọ̀ ẹni wá fèsì padà, tàbá ní kó fèsì ẹni tó sọ̀rọ̀ sọmọ ọmọ tó sọ̀rọ̀ ní mùdírù mọ́kàsí ọmọ dá lóhùn tàlélẹ́hùn ọmọ yìí wọ́n máa fún lésì náà fún gbéra náà. Ẹ jẹ́ káwọn ojúkò sílùú wọn bẹ́sẹ̀ ájù sílùú wa nǹkan dá ó bà wá nú jẹ́, ṣùgbọ́n tó lọ yàpẹ̀ já bẹ̀rù Ọlọ́run. Gbogbo èyí tẹ́ wá yé sọ̀rọ̀ yìí, Habibullah Markaz ọ̀sẹ̀ gbádùn bọ̀ ni, ó ti forí gbálẹ̀ ní ẹ múra sí oníyẹyẹ rẹ̀ ọ̀rá lẹ́nà, alábòsí rẹ̀ ọ̀rá lẹ́nà, àárọ̀ àtọ̀sán lórí lóògùn yọ, oníyẹyẹ rẹ̀ ọ̀rá lẹ́nà. Lóòótọ́ ọ̀gá nǹkan ṣe tẹ́lẹ̀ wọ́n ti gbádùn. Ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé nǹkan ló ṣe lórí ẹgbẹ́ ọpọlọ mùdírù kalẹ̀, wọ́n náà gbọ́n lé yín múlò ọpọlọ wà ó jìnà síra wọn. Bí inú bá ń bí yín ẹlọ́mú mi àlùwàlá. Mo bẹ gbogbo àwa tá a jọ máa ń nulẹ̀ àmì, ẹ̀dákun, ọ̀rọ̀ yìí ká wa là, ọmọlé àmì làwa náà, ìwó kan náà gbogbo wa, fáàrí ìwó babalẹ̀ àmì jẹ́, ogún òwò babalẹ̀ àmì jẹ́, iyọ̀ òwò babalẹ̀ àmì jẹ́. Bọ́gà wá sí lọ́bẹ̀ yẹn ó dùn wá, ọ̀gá wa ọ̀rọ̀ yẹn ọ̀dà, ṣùgbọ́n ọ̀gá wa náà lẹ́bi pọ̀ bí ọmọ àdánwò ta ní táwa náà wòrán. Gbogbo ẹni tó bá wòrán tí nǹkan fi bàjẹ́ bí ṣe rí la rí yìí, àwa bẹ̀ lọ́hùn ìlú Ìwó lápapọ̀, Ọlọ́run níjọ́ dàrú.
Ọba wa ń lù Abdulrasheed tẹ̀lú, ọlọ́njẹ́ mi wọ́n gùn. Àwọn ní ẹkọ́dọ̀ ọ̀rọ̀ ilẹ̀ wọ́n sì ra sá wọlé àsákìyàn ọba wa ni wọ́n tẹ̀lú o. Àárín yín pẹ́ o, ẹ̀ka àárọ̀ láàfin o, gáúsù ní kí yín o. Naam. Bàbá wa nínú ilé àmì afọlọ́nbẹ̀yìn, ọlọ́mọba ní kíìsì yín, ọlọ́mọba ní dúró tì yín fún ọ̀rọ̀ tẹ́ sọ lánàá. Ta ni wọ́n ṣe tí ò ní dùn? Ẹ dákun, afọlọ́nbẹ̀ àfànà Muhammadu bàbá amúdúrà yín mọ̀ ń bẹ́ o. Ọlọ́run lè jọ́ bàjẹ́, inú ilé kí ayé ò ní dàrú. Bàbá wa mùdúrà mi, ayé yóò ní dàrú, ọ̀rọ̀ yóò ní dàrú, ẹ̀mí yóò gùn, àgbà dáadáa ní ẹ̀yin náà. Rántí ìtànà, ẹ̀rántí òní, ẹ̀rántí ibi tá ń lọ. Àbá gbogbo ẹ̀yin ọmọ àwòtẹ́ wálẹ̀ ẹ̀yà ẹ̀hànà tẹ́yìn ọmọ nǹkan jú mi pé mẹ́ríkàsí yẹn, ẹlòmíì tẹ́ sọ pé gbogbo àwọn mẹ́ríkàsí yẹn ẹlẹ́bọ ni wọ́n ṣe wòye. Ẹ̀yẹ́ sí pẹ̀lẹ́pẹ̀lẹ́. Tí anybody ó bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, tí anybody ó bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, àwọn ọmọ wo ẹ̀rì kí mọ̀ tẹnu mọ́, tí anybody wa tá a bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, tá a ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ìtàkó fitna, ẹ̀yà bẹ̀rù wàhálà o. La tusibana lẹ́sìn sọ́lámù minkum khassa. Tí wàhálà bá dé, ẹ̀ńtọ́ mọ̀ bẹ́ẹ̀ àti ẹ̀ńtọ́ yóò jẹ́ ń bẹ́ o. Ẹ̀yà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ká gbà láfíà láàyè kí ló wó lè máa dáa, kọ́ọ̀rọ̀ wó lè máa tẹ̀síwájú, kí ìlú wo kó lè máa gòkè àgbà, ká mọ̀ wàhálà àfíà, ìlú wo ní dàrú o. Bàbá mi olúwo, ọlọ́mbà ní kíyèsí. Ìmáàmù lẹ̀ wo, ọlọ́mbà ní kíyèsí wọn. Gbogbo àwọn àlùfáà pátá lu, ọlọ́run ìjọ dàrú. Bàbá olùkọ́ àgbà, ọlọ́mbà ní foríjì wọn. Bàbá wa nulẹ̀ ajíkọ, alága àkọ́kọ́ fún mùsùlùmí ilẹ̀ wo, ọlọ́mbà ní foríjì wọn. Bàbá mi mahali adédi méjì, ọlọ́mbà ní foríjì wọn. Bàbá mi bádà kúlì, ọlọ́mbà ní foríjì wọn. Bàbá mi àbàrúfò olódodo, ọlọ́mbà ní foríjì wọn. Bàbá mi mágbèmí, ọlọ́mbà ní foríjì wọn. Bàbá mi yágbó yájú, ọlọ́mbà ní foríjì wọn. Bàbá mi mòrù, ọlọ́mbà ní foríjì wọn. Bàbá mi gbogbo wọn pátá, àwọn afáwọn ilé, ọlọ́mbà ní foríjì wọn. Ilé àmì ò ní dàrú. Gbogbo ẹ̀yin tẹ́ wá pátá tẹ́yìn jọ́gà fún wa nínú wo, bàbá wa mukadamu tí wọ́n jẹ́ khalifa fún bàbá olùkọ́ àgbà akẹ́yìn náà, ọlọ́njẹ́ àárín yín pẹ́, ọlámúlẹ̀ àná Muhammad. Bàbá mudiru Markaz àtàkọ́fì akẹ́yìn náà, ọlọ́njẹ́ àárín yín pẹ́. Bàbá wa Numan akẹ́yìn náà, ọlọ́njẹ́ pẹ́ fún wa. Àtàwọn àti yín, ọlọ́njẹ́ mi ogun ọlọ́run aṣíwájú ẹ̀dá àná Muhammad. Gbogbo pátá àkíwá, ìlú wo ní bàjẹ́, ayé wo ní bàjẹ́, ọ̀rọ̀ wo ní dà. Ọ̀rọ̀ tí mo dìrú sọ, ó dà wá tá a jọ Markaz o, ọmọ àwọn oníwà o, ó dùn wá o, ṣùgbọ́n ọmọ ọ̀sán ni ó dá wàhálà lẹ́ o. Mo kí àfa wa Ridwan Almarkaz, wọ́n ti wà pẹ̀lú wa online, ọlọ́run níjọ́ dàrú. Alfawa Abdulaziz, ọlọ́run níjọ́ bàjẹ́, àti gbogbo ẹnìkọ̀ọ̀kan wa. Markaz ò ní dàrú, ayé wo ní dàrú, ọ̀rọ̀ wo ní dàrú. Mọ́ abẹ́ ẹnìkọ̀ọ̀kan wa, ẹ dákun, program ẹ bá ní share rẹ̀ dáadáa kí ìlú wo rí pé Markaz ò ṣe bàbá wa Habibullah wọn lẹ́nu ẹ̀kẹ́ tí ọ̀dá sílé kí wa mí. Ọmọ tó wí ikú ìlọ́dà wàhálà alẹ́ èyí tí alùsùnà náà Dr. Fọ́dù padà wí nípa mùdúrù Markaz yẹn. Fọ́dílù bàbá rẹ̀ náà nílé kéwú, kò parọ́. Ó ní Àbíbù nílé kéwú, wọ́n ní bàbá Àbíbù nílé kéwú, bàbá tòun náà nílé kéwú. Nílé kéwú àbá Fọ́dílù ti parẹ́ ibi ọwà nígbà parẹ́ tán lọ́dá mi ilẹ̀ bẹ̀ yẹn. Ogun tó yẹ káwọn àbúrò ọjọ́ máa jẹun nìkan ní dájẹ́, ó yẹ kẹ́ mọ́ nílà káyì àwọn kí bàbá rẹ̀ ní kíní ó kíní ìjùra wọn lọ àní ẹgbà wọ́n ní lámà ní jù ọ lọ́jọ́ kan ni bọ́ bá wọ bàálù sọ́ọ̀bà ni ìwò àlejò kò ní àbòsí máa kí gbòyàn Markaz pátápátá. Ẹjọ́ àtẹlólùfẹ́ Markaz ní ìwọ àti ìlú ẹ bá ti rí program wò, ẹlẹ́kọ̀ọ́ ẹ bá ní ṣíà rẹ̀ dáadáa. Bàbá alẹ́ àmì abẹ̀yìn o, ilé àmì ò ní bàjẹ́. Bàbá mi mùdírò àmì ẹ̀pẹ̀ fún wa o. Fílù tẹ̀sílánà èmi náà wò, ẹ jẹ́ ká mọ̀ èyí tí wọ́n ṣe kọ̀ tẹ́wà gan lọ́rùn, ẹ sì sọ gẹ́gẹ́ bí àgbà kí nǹkan má bàjẹ́. Bàbá mi mùdírò àmì kò ní dàrú fún yín o, ilé àmì ò ní dàrú, ilé kí àmì ò ní dàrú, ìlú wo ò ní dàrú, yóò dá fẹ́ ní kọ̀ọ̀kan wa. Mọ̀sára fún bàbá wa Khalifa Tijaniya fúlùwò, bàbá ilé gbòógì, mọ̀sára fún ọlọ́run jẹ́ kí wọ́n pẹ́ lórí ọlá. Bàbá wa Hamidu Markash, bàbá wa Wali Ilá, ọlọ́run jẹ́ wọ́n pẹ́ fún ọlọ́run, wala ilaha illallah. Àti mo kí bàbá wa Àlífà Àdìó, tí wọ́n sọ pé ọkùnrin ogun Àlífà Àdìó ni, tí wọ́n sọ pé ọkùnrin ọlọ́run Àlífà Àdìó ni. Àwọn nǹkan bẹ tójú Àlífà Àdìó tó níwò tíjú àwa yóò tí tó ojú àìsàn tó ń tó ní ìsinmi. Àlífà Àdìó gbìyànjú ọlọ́mọjà àjókòó ti wèrè o, àwọn wèrè ní àpọ̀ lẹ́gbẹ̀ẹ́ Àlífà Àdìó gbìyànjú o. La ilaha illallah. Tí wọ́n bá ń sọ Markaz, Níwò tọ́jọ́kùnrin ogun àléfà bàbá wa àléfà Àdìó, ẹ̀ ní ṣubú ẹ̀mí, ẹ̀ ní ṣubú ọkàn, ẹ̀ ní ṣubú ara. Bí ọ̀rọ̀ ṣe wáyé, bàbá àléfà Àdìó gan ó ká wọn lápẹ́ ah mo tí ò mẹ́ka ọ̀rọ̀ yìí pọ̀. Bàbá àléfà Àdìó kò ní bàjẹ́ fún yín o, àtúbọ̀tán yín ó dá o. Iṣẹ́ Ọlọ́run tẹ̀ ń jẹ́, Ọlọ́run jẹ́ kalẹ̀ Ọlọ́run. Mọ́ abẹnú kátà àjọ Markaz, ẹ bá ní ṣíà prógámù yìí, Ọlọ́run jẹ́ mi ogun Markaz ò ní dàrú. Lẹ́ẹ̀kan sí, bàbá wa Habibullah Adam wọn ò nílé amí lọ́kàn o. Ọ̀rọ̀ lọ wáyé bẹ́ẹ̀ o, kò sì tẹ́ wa lọ́rùn o. Abẹ gbogbo ọmọ ilé àmì, abẹ gbogbo ọmọ Markaz àmì, táwa náà jẹ́ kan lára yín, táwa náà jẹ́ kan nínú ọmọ àmì. Táwa bá ní pé ọmọ tí a bá ní ààyìn wo kan ọmọlé àmì, àná ọmọlé àmì ni wá, ó kọlé àmì, àwa náà fi ń jọ́lá. Ẹ̀dá kan afọlọ́n bẹ̀yìn, Ọlọ́run níjọ́ dàrú. Ọ̀rọ̀lá ìlàlá, ìlú wo ní dàrú, ayé wo ní dàrú. Ọ̀gá wa, àfa wa, bàbá wa, Fọlátù Sheikh Alhaji Abdulrasaq Abdulrahman, àkọ́kọ́ alága àsọ̀kan mùsùlùmí wa tàbí gbé ẹ̀, Ọlọ́run jẹ́ kẹ́ni wọ́n gbọ́n lórí dáadáa. Ọ̀làlá ìlà ìlàlá ọ̀là kún ọ̀là fàyà kún. Wá sí mi fún ìkìlọ̀ mi fún gbogbo Markaz, gbogbo èèyàn Markaz tẹ̀ ń lọ tọrọ bá lọ́dọ̀ àwọn èèyàn yìí, àtúbọ̀tán yóò ní dáa. Gbogbo èèyàn Markaz tí ẹ tẹ́yìn náà tó wá ń gbé ọ̀rọ̀ yìí, tẹ́ tó wá ń sọ̀rọ̀ sí Maulana Habibullah, bí iṣẹ́ àyè bá sọ tó dáa jù bẹ́ẹ̀ lọ, àfa wa ni. Bí ẹ bá sọ tó kù díẹ̀ káàtó jù bẹ́ẹ̀ lọ, ọ̀gá wa ni wọ́n jẹ́. Markaz ni wá tó ta jìnnà tá a sì jóná. Ta ló sọ fún Markaz wọn? Bàbá wa Fadilatu Sheikh Alhaji Abdulrasaq Abdulrahman, abẹ̀wọ̀n lé àmì kama bínú. Ọ̀rọ̀ náà dùn wá ní àmì, Ọlọ́run níjọ́ dàrú. Ọ̀rọ̀ bàbá mi kò ní dàrú. Bàbá mi bàbá wa ni, bàbá mi àfa wa ni, bàbá mi ọ̀gá wa ni. Àmọ̀ pé ń tọ́jáde wọ̀ da, ṣùgbọ́n ọmọ tá a bí ibà àdíjọ́ mi, tá a bá ti rọ́mọ kan nílùú wò tọ́fẹ́ máa sọ̀kọ̀rọ̀ sílé àfa aláàfa, ẹjá wa ní òye máa dìde. Tá a bá ètè dìde, táwọn sì gán rí pàwọn gan ti dìde, ọ̀rọ̀ ní di wàhálà. Nígbà tó ọmọ kan yanu gbàgà pé Sheikh Adamu lọ káyọ̀ wọn ọgbà Sheikh Adamu, ó ti pọ̀ ju ọmọ aláyà ti kolo ti kolo, ọwọ́ afáyà bẹ́ẹ̀ yà gbéra wọ́n ọgọ̀ pọ̀. Ó tún ní Sheikh Adamu wá sílùú wọn wá gbà sí rí ilé ìbò náà ti wá gbà sí níwò, ilé ìbò ni ẹ ti wá gbà sí nílùú wo. Ọ̀rọ̀ ti pọ̀ ju ọmọ wa níwò, ó mú kú ọ̀rọ̀ ó ń jù ú sílẹ̀ Sheikh Adam. Àwọn tá a jọ máa wo adáàlẹ́ àfìsì, pápá jùlọ àwọn tá a jọ mọ̀rẹ̀kàsí níwò yìí, àdá àwa adáàlẹ́. Àwọn ọ̀gá wa tá a ní, àwọn náà wá dáàlẹ́. Ṣé torí kẹ́lẹ́ àmọ́ fún ilé wa kò tẹ́ bá dojú agbo kánẹ́ká gbowó kùnà yín, ẹ kórìí bú òfò lọ́jà rí. Àṣírí tọ́lọ́wọ̀n ọba bò, ẹnìkan ò lè bò. Àṣírí tọ́lọ́ba àmì Elédùmarè ọba sì tú, ẹnìkan ò lè túnú ayé. Ẹjá dúró lọ́kàn. Mo wá kú gbọ́ Markaz pé sukutu lakum hada ìlàmà ẹ̀yọ́ Markaz tẹ́ wà níwò, tẹ́ wà lọ́sùn, sukutu lakum hada ìlàmà nígbà ẹ̀dá alẹ́ tẹ́ sọ̀rọ̀ sẹ́gbẹ̀ẹ́ bá tó kú tí wọ́n gbòyìn mọ́lẹ̀ sí gbanlẹ́tọ̀ wá sí kíni, ìgbàlẹ́tọ̀ wá máa sọ̀rọ̀. Olójú méjì wá pọ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ yín. Gbogbo ọmọ Markaz bá ń sìn kó oṣù, ẹ lọ change ọkàn yín. Ṣé arámọ̀lá fáwà, àbíbùlà fáwà, ọ̀gá wa ni. Ìtẹ̀rí ẹwí, ọ̀gá wa ni, àfáwà bàbá wa ni. Ọ̀rọ̀ tí bàbá wa sọ, ọ̀rọ̀ náà pọ̀, ó dùn wá bí wọ́n sọ bá níwò, ṣùgbọ́n wọn ò lẹ́bi yìí pọ̀ bí kì í bá ṣe ọmọ òṣì, ọmọ àtọ̀hún wá bà lóòlù jẹ́ tó dá wàhálà sílẹ̀, tó sọ̀rọ̀ sílẹ̀ Sheikh Adam, pé Sheikh Adam wọ́n wá sílùú wò lórí mímbàrí lẹ́yìn ọba máa kí ó tí ó kì mọ́ yóò sì darí. Mo wá sọ̀rọ̀ bàbá wa wà sí ilẹ̀ Yorùbá. Bàbá wa sí ilẹ̀ Yorùbá, wàláhì alábòsí ni. Bàbá wa wà sí ilẹ̀ Yorùbá, wàláhì alábòsí ni. Ẹ dákun, ẹ bẹ̀rù Ọlọ́run. Níjọ́ tá a jókòó ìpàdé àlàáfíà, ìta ní kẹsọ̀ kọ́lẹ̀ ń sọ, kí ló dé? Ẹ mọ̀ sí bí ẹni Ọlọ́run, ẹ tún jẹ́ nǹkan mi, kí ló dé? Àfáàní wà sí rí káyìlá ní ìwà tí ká máa jà tí wàsúlùmọ́ ti fi láìlé kàmísì náà àríyá wà sí rí kọ̀rọ̀ mi, káyìlá ní àti ìta mi, wàtílkà máa jà tí wàsúlùmọ́ ti fi láìlé kàmísì náà àríyá wà sí rí kọ̀rọ̀ mi, káyìlá ní àti ìta mi, wàtílkà mahajati, bí mo sì rí nìyẹn, wàsúlùmọ́ ti fi láìlé kàmísì nínà àríyá. Bẹ́ẹ̀ bá ti rí mi ní ojúmọmọ, bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀tì rí mi lóru. Àjọjókòó àlàáfíà pé ẹ̀já ṣe báyìí, ẹ̀já ṣe báyìí. Ọ̀tọ̀ ní tí Professor Khidiru lọ́ọ̀ kọ sínú kìíní ebi professor nìyẹn àbà kò dáa. Kálẹ̀ bá ti ṣe ń tà ní ẹ̀sìn ọ̀rọ̀ yìí ò ní di wàhálà, èyí lè dá wàhálà alẹ́ náà.
Ẹ̀ṣẹ́ Adama, ẹnu bàbá lé àmì ó ti ṣe Adama lọ, àwọn ìgbàgbọ́ ṣe Adama lọ. Sọ́rọ̀ sí èsì nìyẹn. Ọmọ Ìlọrin kan lè wò sùn kọ́ bọ́ sínú ilé àmì àbí kọ́ bọ́ sínú ilé aláyè kọ́ máa sọ̀rọ̀ sí wọn sáwà náà ní fèsì. Gbogbo owó in tó yẹ ká ṣe ni pé ọmọ tó dá wàhálà alẹ́ ló yẹ ká jẹ́ ká sọ fún un pé kọ́mọ bàlújẹ́ ẹ̀ sọ àìsọ ọ̀rọ̀ nì òun ló dá wàhálà sílẹ̀ tó fi jẹ́ kí bàbá Mudiru Markaz wọ́n bẹ̀rẹ̀ sí ní fọ èsì. Kẹ́nìkan ó sùn iléeṣẹ́ Kamali kọ́ máa jù kó bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ́gbà yín Sálàfí ẹ̀wà ń gbé ọ̀rọ̀ Hájì Faruku Sulaimanu nígbà ẹ̀mọ̀ kún wa àti Mudiru Markaz jọ ní wàhálà, kí ni ìṣòro tí ní wòye wàhálà tó wà ní ìtàn níwò. Ẹjá sọ́ra o, wallahi ní àsí ní ìtẹ́ ìbábọ̀ yìí tàbájọ́ sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí wàhálà bá dé agbá àjọ máa tọ́bọ̀ lé afá ẹnìkọ̀kan ní ẹgbà bí ó sì pé ẹnìkan tóbi, ẹnìkan kò sẹ́ni tó ẹnìkan ò lè tóbi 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 kó tú Ọlọ́run Elédùmarè, ẹnìkan ò sì lè kéré kéré kọ́ ara mọ́lẹ̀. Táwa sí ẹnìkan tí ń ṣe tí ọ̀dà ẹ̀yà báwí ni ọmọ dáadáa, ọmọ òsì aláyà, ọmọ òsì yẹn tọ́jú ọkọ̀ sílé sí ara mọ́ ẹ̀ká ẹ̀ báwí ni ó nà án yín pàtàkì Ádámù tá lóhun ẹ̀yẹn sí Ádámù wá gbà sí níbì kan ṣé ń gbà ṣe ń gbà wọ́n kí bàbá rẹ̀ bẹ̀. Ẹ a máa fi àwọn ọmọ jàmáà dẹ́rùbà àwọn èèyàn bẹ́lẹ̀ bá sọ bẹ́lẹ̀ bá dúró ẹ̀ àná bẹ́tọ̀ bá dúró ẹ̀nà tálẹ́fẹ́ náà tọ́ bá gbẹ́ tó yẹ kó wò láì dá Ọlọ́run sì pa ọrẹ gbàgbé òsì. Wọ́n wá ń halẹ̀ mọ́pọ̀lọpọ̀ lọ́tún lósì, wọn oríṣiríṣi wàhálà wá ń sọ̀kalẹ̀. Ẹnu tí mo dúró sọ sílẹ̀ àmì ìní ń dùn mí pọ̀ àbà bàbá Muhali, bàbá wa nulẹ̀ àmì, bàbá yẹn pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀ mímọ̀, wọ́n pọ̀ ní àlùbáríkà. Ha, ìyíwọ̀n nìkan tí mo dúró sọ ó dùn wá kọjá àlà. Bàbá yẹn àmì pọ̀ kọjá bẹ́ẹ̀. Àmì bàbá yẹn àmì tó yí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí nǹkan tó dá bẹ̀rẹ̀ sí ní jẹ́ látara rẹ̀. Bílẹ̀ àmì tí mo dúró ta sí yẹn ó dùn wá, ilé àmì pọ̀ kọjá bẹ́ẹ̀. Abẹ́gbọ́ ọmọ ilé àmì pátá abẹ̀yìn afọlọ́mbẹ̀yìn ẹ̀yìn làwọn abẹ́ o. Bàbá ilé àmì labẹ̀ nọ́mọ́ lábẹ́ abẹ́ni ẹlẹ́yìn bàbá ilé àmì abẹ́ni kankan. Kí wò ọmọ yìí pé Markaz ọ̀ní àti báwo já o. In táwọn ọmọ náà fi kí n ṣe náà ni wípé kán sọ̀rọ̀ ìdí pé Ìwó àti Ìlọrin ń jà. Nígbà wá ti yí mọ́ pé ẹ bá débi pé Ìwó àti Ìlọrin jà ní ìṣèwá rèé àdísì ilẹ̀ èrè kí lọ jẹ nípa pé Ìlọrin àti Ìwó fẹ́ máa jà, èrè kí lọ fẹ́ jẹ ń bẹ̀. Oyè tí wọ́n wá fẹ́ lòmí ìjẹun sọ́wá ní wọ́n fi ọbẹ̀. Ṣe tá bàjẹ́ mufti ní wò tí ẹ̀fẹ́ ká bá jálábò sí. Bàbá wa sí ilẹ̀ Yorùbá wọ́n sọ ní àná, wọ́n ní ọba kan lọ́yọ̀ọ́, wọ́n ní ọba kan lọ́yọ̀ọ́, wọ́n lọ yan Ààrẹ Ọ̀nà Kakanfò. Wọ́n nígbà tí yàn wọ́n ní kò pé ẹnì kankan bẹ̀. Wọ́n ní bàbá Olúwo wá yẹ Wàsíìrì ilẹ̀ Yorùbá, ẹ wá ń sọ̀rọ̀ alábàbá wa Wàsíìrì alábòsí ni yín. Oyè Ààrẹ Ọ̀nà Kakanfò sí wá jẹ mọ́, kí wọ́n jẹ mufti, ìwò tó mufti jẹ, ẹ mọ́jà sàbòsí mọ́, alábòsí ni yín. Hábà ẹ sì máa ṣe bí ẹni Ọlọ́run. Àbòsí yín pọ̀. Ẹni Olúwo ó ti yé sẹ́yìn nìkan lọ máa wo ni ọmọ àwò lèmi náà, ọmọ òkè àdán ni mí, àjọ nìwo ni, kò sí kankan, kò sí bàbá kan ní tó bàbá kan ò sí níwò tó ju kan lọ. Bàbá ń kálukú, bàbá mọ́ bàbá ń jẹ́ àjọ nìwo ni, àjọ ní tẹ́lú ni. Ọba Olúwo àjọ ní ọba Olúwo kò ní ṣubú, kò ní bàjẹ́ fólúwo. Ẹ wà máa sásábẹ́ Olúwo, ẹ máa dàlúrú, ẹ wà wọṣọ wáìtì dúdú sí bẹ́nu yín, gbàgbé òsì kí ní ṣe yín. Tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ bá yan Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe jẹ mọ́ oyè mufti ilẹ̀ Yorùbá. Mufti ilẹ̀ Yorùbá ayànníwò, wàsí ilẹ̀ Yorùbá ayànníwò, ṣé wò ní kẹ́ni bẹ̀m̀bẹ̀ ní ewu làbò sí ìwé tàn bá kiri. Ayan mufti ilẹ̀ Yorùbá ilẹ̀ ìkéwù kan náà, wàsí ilẹ̀ Yorùbá ilẹ̀ ìkéwù kan náà, a sì láǹṣe déédéé. Ẹni tó bá ti wáyé nílà àkẹ́ ìtọ̀fẹ́ sọ̀rọ̀, a ní ọ̀tá àwo ni ó, wọ́n bá wo jà ní ó, ìwòkọ́ ní ń bá jà. Táwa fẹ́ pín oyè lásìwò báwọn, ọyà ájù kan ọ̀tún kájù kò sí ní kọ̀yà ájù ojú kan náà. Ẹ̀yìn tí mọ̀sán náà bàbá wà sílẹ̀ ilẹ̀ ẹ̀rọ síbẹ̀ wọn. Tí ọ̀bà bọ́ ogun ọ̀dọ́ yín, ẹ̀yin náà sọ̀rọ̀.
Níta mọ̀ yín sí ni àfọ́ ọmọ àfáà ní yẹsùn tọ̀rọ̀ Ọlọ́run. Ẹ fàwàdà lójú agbóòlẹ̀, ká máa sàwàdà, ká máa àwàdà sáá, ká máa yún nǹkan la fẹ́ ṣe lómímọ̀. Bẹ́ẹ̀ bá ka ìdarí tó bá jiná, wọ́n sàǹfààní ju jámíà tí ṣe kó sú lọ. Bàbá wa láàfin yan Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ó ṣe jẹ mọ́ oyè mufti. Mufti ni agbẹnusọ fún gbogbo àfáà àti ìbẹ̀lẹ̀ Yorùbá. Ṣé Ìwó nìkan ilẹ̀ Yorùbá ni? A sì dá alẹ́ aṣọ. Wọ́n wá yan ìgbà tí wọ́n ti yan, tí rọ́bìtà ti yàn míì, ibẹ̀ láti bẹ̀rẹ̀ wàhálà. Ibẹ̀ ni mùdírù ti dáná. Kò sí tí wọ́n kí mùdírù tán, ọlọ́wọ́ kan ni ẹ̀ ń pàfà ọlọ́wọ́ kan sí kò lè sí ni. Ẹ tún ní mùdírù bú sàbé, sẹ́yìn nìkan lẹ́ni sàbé ni, àbọ̀jẹ́ ọmọ lé yín, àbọ̀jọ́ ọmọ ìjọ yín ni sàbé. Bẹ́ẹ̀ nìkan bá bú sàbé, tọ́ba níyà tí ó jẹ, Ọlọ́run yóò fi jẹ́ kèsè jọ yín, ìwọ̀n wèrè. Tẹ́nìkan bá bú sàbé, tọ́ba ní ẹ̀sìn tọ́lọ́run wọ́n san, kèsè yìí lẹ́sàn lẹ́sàn, kí ni wàhálà àti yín? Sẹ́ ẹ̀yin nìkan lẹ́ni sàbé? Ó ti lé mọ́ yín pọ̀ jù, ẹjọ́gun omi. Mo gbé ọ̀rọ̀ ìròyìn bàbá wa sí ilẹ̀ Yorùbá, ọ̀gá wa lẹ jẹ́, ṣùgbọ́n tẹ́yìn bá ń wòye lọ́ọ̀kẹ́ yóò máa wòye pé ẹ̀ sí bẹ́ẹ̀ ní mọ́ àwárí yín o. Ọ̀gá ẹ kásẹ̀ ilẹ̀, àrí yín, àrí yín, àrí yín, àrí yín, àrí yín. Mufti ilẹ̀ Yorùbá Ìwó, wàsí ilẹ̀ Yorùbá Ìwó, ṣé kò tó káwọn ìlú yòókù òbínú? Ìgbà táwọn èèyàn bẹ́yẹn sí pẹ̀lú ká máa tọwọ́ wọn sí, àtúnwá èèyàn tó wá jẹ́lẹ̀ ẹgbẹ́ kan náà tí wọ́n máa ṣe báwọn. Ẹjá bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ kó dáa. Kásàdúró pé àwa nìkan ni, àwa ni níwò, àwa ni lọ́tún, àwa ni kẹ́lẹ̀ omi ọmọ gbèrè mọ́. Ẹ̀ lè dọ́lọ́run, ẹ̀ lè dọ́lọ́run ọba àlekẹ́ ọlá. Ẹjá sòtọ́ ọ̀rọ̀. Àwọn akẹ́sẹ̀ rí pé bàbá wa àléfà Àdìó, wallahi èèyàn Ọlọ́run ni àléfà Àdìó. Bàbá àléfà Àdìó, wallahi wàlíyọ Ọlọ́run ni. Ọ̀rọ̀ yẹn sọ wá hàn sí wọn, àsọ̀rọ̀ ìrèé. Tẹ́ bá ti rí ọ̀rọ̀ kan tó yẹ kẹ́ ṣe, àjókòó mítìnì ìjọba, àjókòó sàbábùl ìsìlámì, ọ̀tọ̀ ní ta ní kẹ́ẹ̀kọ́, Professor Khidir ọ̀tọ̀ ní tí wọ́n kọ, ẹ̀sìn ṣe wá sí ká máa ṣàdéhùn sẹ́yìn tẹ̀ládéhùn. Mo ti kúrò lọ́rọ̀ mùdírù Mẹ́kà sí o, Ìwó kan náà gbogbo kò sí, àjọ ní Ìwó ni, àjọ ní Olúwo ni, pẹ̀lú òfin Wàsíìrì yẹn gbàgbé ẹ̀, èmi ẹ̀yin fẹ́ ṣe dúró, ẹ̀yin Wàsíìrì ọmọ Olúwo, èmi kẹ́ fúnra mi ọmọ Olúwo lèmi náà, àjọ ní Ìwó ni. Ẹnì kò lè kóòlù fẹ́ nìkan o. Mo fẹ́ kó yé yín pé ẹnìkan ò lè tóbi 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 kó tó Ọlọ́run Elédùmarè. Bàbá Wàsíìrì, ẹ̀yin àtàwọn èèyàn yín, ẹ̀yin ṣe bí Ọlọ́run. Kí ló dé tẹ̀ ń ṣe bí Ọlọ́run? Ẹ wá ń ṣe bí ẹni pé ẹ̀yin nìkan lẹ mọ́, ẹ̀yin nìkan lẹ wà lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀yin nìkan làfáà tọ́lọ́run, ẹ̀yin nìkan lẹ nímọ̀, ẹ̀yin nìkan lẹ lákìídá, ẹ̀yin nìkan lẹ bẹ̀rù Ọlọ́run. Ọ̀gá wa Wàsíìrì ilẹ̀ Yorùbá, ìjẹ́lẹ̀ bẹ̀rù Ọlọ́run? Ìta ní kẹsàn jòkó ni pé a ti jókòó, àfáà àtọ́sọ̀rọ̀ sọ pé ẹnu ló gbé òun tó ń fi sọ̀rọ̀ o, kálàfí ọ̀jọba, a ní a ṣe fídíò ẹ̀yà rí, ká mọ́ ṣe fídíò, a ní kẹ́ẹ̀kọ́ bẹ̀ ẹ̀ẹ́sọ́ bẹ̀, ayẹ Professor Khidiru kan kọ́ ọ̀tọ̀ ní ta ní wọ́n ọ̀tọ̀ ní tí wọ́n kọ́, kí ló dé? Ẹjá bẹ̀rù Ọlọ́run. Ìjọ kan lásọ̀ tá a lè jí mọ̀, ìjọ kan ládùn wájú Ọlọ́run. Èmi ní ìjọ kíní, èmi ìjọ kíní, ebó kálukú fi ń wó kọ ni àkọ́dá àjọ ni wo ni o. Mo wá kí gbogbo èèyàn Mẹ́kà tẹ wà níwòtẹ́ bá wo fídíò yìí, ẹlẹ́pẹ̀ẹ́ bá ń ṣíà rẹ̀. Ìgbọ́n tó bá ṣíà prógámù yìí, ara ò ní ní òsì ní mọ̀lera, ò ní ṣeré ibú, àgbákò ò ní bọ́, ò ní sẹ̀sìn, àtẹ̀mí àti àjẹun ọmọ àwọn àgúnlẹ̀ ayọ̀. Ẹ sẹ́ǹdì ẹ̀ kó dé gbogbo ayé, kó dọ̀dọ̀ bàbá Wàsíìrì. Ọmọ tó kí ó mẹ́ríkà sí rí yẹn tó ní ẹmúṣẹ́ àìbú bọ́ta, ẹja náà pàṣẹ kọ́dọ̀dọ̀ rẹ̀ kó tó sọ mí. Mọ̀gá fàlù kó tó wí mi. Ń tá a dó fún ni pé ẹ̀já gbà láfíà láàyè. Má sì ní gbọ́ o, tọ́ bá sì fẹ́ sí mi gbọ́, wàhálà tí ẹni ẹ. Kí Olúwo sáré kí wọ́ máa ga, kí oore ńláńlá máa wọ̀ lúwo, ó sì dáa. Ṣùgbọ́n ọgbọ́n lẹ́ẹ̀ká fi sí kọ̀yẹ́ kọjẹ́ lè kí ó kàn náà, bàbá Wàsíìrì kódà kọjẹ́ lè kí kàn náà. Káwọn lè kí yòókù kásáà máa tẹ̀lé yìí nìkan, káwọn dá ìgẹ́ bí ẹrú, kí wọ́n dàbí wèrè. Kódà alábòsí ni kódà. Ẹ lọ yí padà. Ọ̀dọ̀ wẹ́nì kọ̀ọ̀kan wa, tẹ́lẹ̀ ká wá sọ̀rọ̀ tí ọ̀dá nílò òwe yìí, ẹja máa tó sí ká má jà máa wòran. Mo tún bẹ ilé àmì lẹ́ẹ̀kan sí ilé àmì, ẹ má bínú. Gbogbo èèyàn ọmọ àmì àfọlọ́ǹbẹ̀ yín. Bàbá mi mùdúró àmì ẹ̀ ní ṣubú àárí pẹ̀mí yógun, Ọlọ́run ní gbà wá náà lọ́wọ́ yín, àfọlọ́ǹbẹ̀ yín. Èyí tó wáyé tá a fà wá sọ ó dùn wá, ẹ̀dá kan máa wọlé wá, ọmọ mákàsì ni wá, ó ti yé ọ̀gá wa nu. Ṣùgbọ́n àfọlọ́ǹbẹ̀ yín, ẹ̀dá kan gbogbo wọn pátá, àfọlọ́ǹbẹ̀ yín, ara òní ní ẹ̀ ní mọ̀nira. Bàbá nulẹ̀ àmì kò ní bàjẹ́ fún yín o, bàbá mùdírò gbogbo yín àsátìsà pátá, Tẹ́ǹjẹ́ dára ní sábà ní má nílé kí wa mí, Ọlọ́run níjọ́ dàrú fún yín o. Ẹ̀dá pa afọlọ́n bẹ̀yìn, afọlọ́kọ́ ní bẹ̀yìn, Ọlọ́run jẹ́ àrídà abẹ̀yìn. Lẹ́yìn tá a ti bẹ̀lẹ́ àmíhùn àwọn tá a lè bẹ̀ náà nù. Ọ̀ á jẹ́ kó yá pé ọ̀rọ̀ tí mùdírù sọ, mùdírù ò níwò sínú o, mùdírù sì nílé àmínú ọmọ tá a bí tọ́jẹ́ ọmọ kàtá tó wí tí ọ̀dà lọ́dá wà lálẹ́ o. Ìta wí yìí, Ọlọ́run bá ní fi bàrẹ̀ sí. Àfáwà Abdulaziz mùkílẹ̀ kan sí Abdulaziz Yusuf onídààmú, àfáwà Ridwan Almarkas, Ọlọ́run níjọ́ bàjẹ́ mọ̀rọ̀wọ́ yín. Ẹ̀ẹ́mẹ́jì mo ti rí àfáwà Abdulaziz ní afatakumullah wa ra'akum, àmín, àbí àwọn gbà. Mo wá rí Abdulrahman, ọmọ tó wẹ̀ náà dáadáa níwọ̀ àtàrí gbé ẹ̀ àti ká ló mọ̀ríkàsí àti ká lárọ̀ bí kọ̀sẹ̀ tó lóhun tó Abdulrahman ní kankan ò ní sí ọ àti gbọ́n tí ọmọ jọyìn wa ẹ̀mí wógùn. Èmi náà ti mọ́ sọ̀rọ̀ yìí, ẹ̀mí mi ogun kò ní jásọ ọmọ agbára ọ̀tá kò ní ká wa. Bí èèyàn bá ní á kú yóò kú ṣáájú wa, àrùgbò wa lò inú wọ́n wà dùn. Abẹ́rẹ́ pẹ̀lú bisimilayi Ramadan 15 báyìí, èyí tó kù Ọlọ́run jọ sẹ́yìn wa, ájọbọ̀dá yàtọ̀ láfíà ọ̀nà ọ̀làfẹ́ ní kọ̀ọ̀kan wa. Ẹ̀dọ́kẹ́ bá ní ṣíà program yìí lẹ́ẹ̀kan sí mọ́kàṣì ọ̀bá òwújà o, kọ̀bálẹ́ àmìjà o, ọ̀rọ̀ lọ́wọ́ ibẹ̀ ẹ̀ má bínú o. Tọ́ba ti gbà mí tọ́mọ bá ti ń sin tí ọ̀dà ẹja máa bá yìí o, Ọlọ́run jẹ́ ara àánú gbà o. Ìta wí kò ní jásìmọ̀ fún wa. Ọ̀la innama amruhu idha arada shay'an an yaqula kun fayakun. Ẹ bá ní ṣíà program, ara àánú gbà o. Salamu alaykum wa rahmatullah.